You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa pátápátá pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èwo la tún sáré mú wá fún wa? Fẹ́lifẹ́li leléyìí o, lára ọ̀dọ̀ àwọn ìròyìn fẹ́lifẹ́li náà òun la ti rí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ọmọ ẹni tí a wí fún ọba jẹ́ ó gbọ́. Ó mà ti ṣẹlẹ̀ báyìí. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́, because mi ò ní fẹ́ jẹ́ kó pẹ́ rárá, bó ṣe lè hùn kó mọ. Pápápá ni mo fẹ́ ká ṣe. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí ìròyìn láti ìlú Location 419 ní ìlú Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ gbọ́ ìròyìn tán gbé jáde lọ́jọ́ títí òní. Òní yìí ti bọ́ sí on the 22 June 2023 lórí àwọn ọmọ wa tí wọ́n lọ, because àwọn ọmọ wa ni. Ló bá tiẹ̀ jẹ́ wípé wọ́n lọ rent wọn ni wípé kí wọ́n lọ sí radio station láti lè lọ, àmọ́ nǹkan tán ní kí wọ́n lọ ṣe, because àjọ sí àsímẹ̀gbà tán rán wọn, whatever tó wù tán ní kí wọ́n lọ ṣe ń bẹ̀ lórí ọ̀rọ̀ àdìsọ́kàn tiwọn, plan ní tiwọn, torí wípé àwa tí a sọ pé à ń ṣe Yorùbá Nation, àwọn tó ń jẹ́ aṣíwájú wa, bàbá wa Akíntóyè àti Chief Sunday Igboho àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn tó wà ní abẹ́ umbrella bàbá wa Akíntóyè, kò ń ṣe ẹsẹ̀ táwọn gbé ní àwọn òmìnira 2022 náà gbé, kò ń ṣe ìlànà tí àwọn fẹ́ ní àwọn òmìnira 2022 náà gbé. Bójú gbogbo ẹ̀ lọ, ìgbà tí wọ́n bá máa ka ní tó ń ka news náà, tó bá máa sọ ọ́n láwọn Yorùbá Nation náà pè wọ́n, wọn wá yà wọ́n sọ́tọ̀ sí wípé àwọn tó ń pera wọn ní òmìnira 2022. Ọlọ́run má jẹ́ arógun àkóbá, Ọlọ́run má jẹ́ arógun àdábá. Àwọn ẹni náà mà ti lọ fojú kan ilé ẹjọ́. Orí ibo la ti gbọ́? Orí iléeṣẹ́ ìròyìn Fẹlifẹli. Àwọn náà mú wá sí etí ayélujára ni mo ṣe alábàápàdé ẹ̀ ni mo ní ó yìí ń ṣe fẹlifẹli lótìtọ́. Ẹ jẹ́ kí èmi náà sáré sọ pẹ̀lú àwọn èèyàn ti tèmi wípé níbi tí Dúpẹ́ Onítìrí tó gbé àwọn ọmọ wa, èèyàn wa, àbúrò wa dé náà lélẹ̀, torí a mọ̀ wípé wọ́n rent àwọn ẹni yìí ni. Kò lè jẹ́ nínú àwọn tán lọ sínú occupation tán kó wọn bẹ̀, tàbí nínú occupy, tàbí nínú máa lọ sí ọgbà ìdẹ̀ra rẹ̀ or whatever bó bá ṣe lè hùn kó jẹ́, wọ́n tún máa padà lọ láti lè sọ wípé àwọn fẹ́ lọ bá ìjọba ṣe ẹjọ́ tàbí láti lọ gba iléeṣẹ́ àdáni tàbí iléeṣẹ́ ìjọba. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìròyìn fẹlifẹli tó ń mú wá fún wa lọ́jọ́ títí òní. Ẹ̀yin tí ẹ bá ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ìròyìn fẹlifẹli, wọ́n wà lórí YouTube, wọ́n wà lórí Instagram, wọ́n wà lórí Facebook náà. Ẹ bá wọn lọ subscribe ńbẹ̀ lórí YouTube tàbí lórí Facebook tàbí lórí Instagram. Gbogbo ìròyìn tí ó bá ń lọ lórí ilẹ̀ kóòtù òjìrè, ilẹ̀ àwa ọmọ Yorùbá àti ní káàkiri ìlú Nàìjíríà, wọ́n máa gbé wá sí etí amóhùnmáwòrán yín ní fẹlifẹli. Bó bá ṣe ń lọ náà, ìwọ́n máa gbé bá yín ní ẹnu ọ̀nà yín. Ìyẹn tẹ́ ẹ bá subscribe, ẹ bá wa wá wọn lọ sí orí YouTube. Ibẹ̀ náà lèmi náà ti ṣe alábàápàdé ètò yìí. Ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká gbọ́, ẹ bá wa gbóhùn sókè.
Ìyàgànkù ìlú Ìbàdàn tí ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dá ẹjọ́ ọ̀hún fún àwọn ènìyàn méje kan, èyí tí wọ́n ní àwọn ń jà fún òmìnira ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá o, èyí tí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀hún kọjá ààlà nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti lọ sí iléeṣẹ́ rédíò kan tó wà ní Mọ́níyà nílùú Ìbàdàn, tí wọ́n ya wọ orí rédíò ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ eléyìí tí ò bófin mu lórí rédíò náà. Ní báyìí, lára àwọn méje ọ̀hún èyí tí ọwọ́ tẹ̀ kó tó di pé àwọn yòókù wọ́n fi ẹsẹ̀ gé o, òun nílé ẹjọ́ ọ̀hún ti wá dá ẹjọ́ náà. Ilé ẹjọ́ májísírèètì èyí tó wà ní Ìyágànkù ni wọ́n ti dá ẹjọ́ náà wípé àwọn ènìyàn méje ọ̀hún kí wọ́n kó wọn lọ sínú ọgbà àhámọ́ èyí tó wà nílùú Ọ̀yọ́ lọ́hùn-ún, kí wọ́n fi wọ́n pamọ́ o síbẹ̀ títí di ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Àwọn ènìyàn ọ̀hún tí wọ́n ní Wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè olómìnira Yorùbá, èyí tí wọ́n ya wọ iléeṣẹ́ rédíò Amúlùúdùn tó wà ní Mọ́níyà nílùú Ìbàdàn nínú oṣù karùn-ún, tí í ṣe ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ń sọ lórí iléeṣẹ́ rédíò náà Amúlùúdùn 99.1 FM wípé orílẹ̀-èdè Yorùbá ti wá láti dúró, bẹ́ẹ̀ sì ni kò sí ní ara orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àwọn méje náà èyí tí ilé ẹjọ́ tí wọ́n fi orúkọ wọn léde ní Noah Atóyèbí, bákan náà Adeleke Gbẹ̀ngà, Abdulganiu Mustapha, Bashiru Kẹ́hìndé, Ifágbọ́lá Elijah, Ọládàpọ̀ Àjàní àti Rashidi Jimoh. Àwọn méjèèjì wọ̀nyí ni wọ́n ti wà nínú ọgbà àhámọ́ èyí tó wà nílùú Ọ̀yọ́ lọ́hùn-ún. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àgbàtàn báyìí là gbọ́mọ lẹ̀, yèyé ọmọ nísìí.
Now, ẹ ṣé gan ni ní iléeṣẹ́ ìròyìn Fẹlifẹli TV èyí tó ń mú wá fún wa yìí. Bọ́dà mi àti sister mi, etí wo lẹ fi gbọ́ sí? Gẹ́gẹ́ bí nǹkan tí Dúpẹ́ Onítìrí, aya olóògbé Abíọ́lá, gẹ́gẹ́ bó ṣe máa ń pera ẹ̀, tó ní 2022 ni, pẹ̀lú ibi tí ọ̀rọ̀ wá dé yìí báyìí ń sìn, a gbọ́ nǹkan kan o. Ọ̀rọ̀ wípé ó ń kówó jẹ, ó ń kówó mì ní, kò máa sẹ́nì kankan tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọ náà. Kódà gan pàápàá á rí gbọ́ lẹ́nu ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gan. Ó náà ní international lawyer gan débi pọ́n máa ní local lawyer. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ náà, ẹ̀ṣẹ̀ lọ ń wá lawyer. Ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá sọ, torí ọlọ́pàá ilẹ̀ Yorùbá òun ló ń mú ìná kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ tó ti ń gbé wọn lọ bá ilé ẹjọ́. Táwa ti ẹ̀rọ pé gbà tá àti gbọ́ nǹkan kan yẹn, bóyá àwọn UN, bóyá wọ́n ti lọ bá wọn ni, Bill Gates tàbí ta ló ń lọ sí Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ná? Ṣé bí mi tiẹ̀ ta ló ọyọ́ mi mọ. Ok, ìgbà tí mi ò ti rántí yẹn, ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀. Now, ẹ jẹ́ ká sáré lọ ká gbọ́ nǹkan tí ìyá sọ fúnra rẹ̀.
Nítorí ìjà òmìnira là ń jà yìí. Téèyàn bá dẹ̀ ń jà ìjà òmìnira, àwọn bá sì feel pé àwọn ní agbára, wọ́n máa ń show power wọn, nǹkan tá a máa ń pè ní show of force. Wọ́n máa show power làwọn alágbára làwọn ṣe. Wọ́n máa ń show ẹ gbogbo bí ní gbogbo ìlú ní wọ́n ti máa ń jàjà òmìnira. Wọ́n máa ń show of force, wọ́n máa intimidate, wọ́n máa victimize, wọ́n máa ṣe gbogbo ẹ̀. But once tá a bá tẹ̀ establish pé àjà ìjà òmìnira, gbogbo ẹni tó bá show àwọn show of force, intimidation yẹn, wọ́n máa fojú bẹjọ́. Most of the time, irú wọn máa ń kú sẹ́wọ̀n ni. Ironically, ìgbà tí wọ́n fi ránṣẹ́ sí mi, mo ní ẹ fi ìkan náà ránṣẹ́ sí mi kí n rí, torí àwọn tó wà in charge kínní wà, wọ́n wà bẹ́ẹ̀, torí mi ìfẹ́ wà distracted, mo fẹ́ remain focus ìpè ká ọmọ Yorùbá ká ṣe nǹkan tó dáa máa ṣe.
Now, ẹ jẹ́ ká stop ẹ̀.
Kí báwo ni Yorùbá ṣe máa sọ pé kéèyàn má pẹ́ lórí ní or something like that.
Gbogbo ìgbà ni ìyá máa ń Gbogbo ìgbà ló jẹ́ wípé ìyá ò mọ nǹkan tó máa ń lọ ní ìlú, wọ́n máa ń gbé wá bá ni. Ìyá ò kì í gbọ́ nǹkan kan. Alẹ́ yìí, ọmọ Yorùbá, ẹ ti wọ one chance, one chance leléyìí, one chance ní eléyìí. Ẹni yìí wà, ó máa ń remain focus ní gbogbo ìgbà ni, gbogbo ìgbà. Occupy, reclaim, wọ́n ti declare Yorùbá nation, wọ́n tún mú ọlọ́pàá Yorùbá nation, wọ́n ti gbé wọn lọ sí court o, wọ́n ti gbé wọn lọ sí court. Ah, ẹ mọ ìgbà, ah, short, ẹ mọ àwọn èèyàn tán gbé lọ sí court. Ẹ mọ bí ilẹ̀ Yorùbá bó ṣe ń mì, ẹ mọ bí abroad náà bó ṣe ń mì nígbà tán kó àwọn èèyàn wa lọ sí court, tó lọ fẹ́ tán wà l'Ábùjá. Ṣe gbọ́ anything? Ẹ̀yin ọmọ Yorùbá, hello, ẹ máa sọ pé hi, ẹ bá mi type hi síbẹ̀ tẹ́ bá ti gbọ́ program yìí. Ẹ bá mi fi sí comment section. Hello, ẹni hi. Ah, ẹ wò, ṣé tó bá tiẹ̀ wá jó oògùn ni, ṣé kò ti tó kó wá máa bàjẹ́? Bá dúpẹ́ pé ó ti ń bàjẹ́. Ẹ wò yìí tó ṣe yìí sẹ̀, àní I don't care. Ẹni bí náà máa ń gbéṣẹ́ aburú fún sẹ̀. Wọ́n ti mọ̀ pé ẹni yìí ò ń ṣe abiyamọ, wọ́n ti mọ̀ wípé ọ̀dájú ni. Àwọn tó bá jẹ́ wípé die hard nínú àwọn olóṣèlú yẹn, wọ́n lè fi ọmọ tó ń yọ nínú ìdí wọn, wọ́n lè fi ṣe òṣèlú. Wọn kí ẹ̀ hàn kọ̀ọ̀kan sàn kó má di òru.
Ẹ̀yin tí ẹ mọ olóṣèlú, ọtẹ bó lóṣèlú jẹ, ọtẹ mọ̀ nípa ọ̀rọ̀ olóṣèlú, ẹ máa mọ nǹkan tí mò ń sọ yìí wípé mi ò ràrà bú, mi ò fi kan mọ́ kan. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kó wá jẹ́ wípé wọn ò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ owó bó ṣe fẹ́ gba 1 million, not $100,000 o, 1 million, because wọ́n mọ̀ wípé ìyẹn làgbà náà tán tún wá gbé wá sí yín lọ́wọ́ ń sìn pé kẹ́ máa ran tí tọ́jú 8 máa fi pé, because 1 million yẹn, I'm pretty sure wípé pẹ̀lú àwọn tẹ́lẹ̀ṣe tó kù lọ́wọ́ ẹ̀, 5 years time, wọn ti dá 1 million tán fún lọ́wọ́. Ìyẹn ló máa fi máa jáde lójoojúmọ́, ló fi máa máa repeat ara ẹ̀ the same thing. Ẹni tó ti sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ò ní ìdí owó, gbogbo ẹ̀ ṣáà láti gbọ́ lọ́dọ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń sìn? Ó jọ gàtó kò ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ṣe gbọ́ nǹkan tí ìyá sọ? Anybody tó bá ṣe nǹkan kan, ó ti lẹ́wọ̀n lọ́ máa kú sí. Ẹni tó bá mú àwọn ọmọ tó bá lọ sí Occupy tàbí tó bá lọ sí adelé, gbogbo wa la gbọ́. Ó ní wọ́n máa kú sẹ́wọ̀n. Ó ní kódà gan àwọn ológbò inú ilé wọn máa bá wọn ṣe ẹ̀wọ̀n. Àwọn UN, àwọn ìjọba àgbáyé, ó mà lọ máa bá wọn, ó máa bá àwọn ìjọba Nàìjíríà, ìjọba ilẹ̀ Yorùbá, pé because wọ́n ti declare, wọ́n ti reclaim, àṣẹ ti wà lọ́wọ́ wọn. Ṣé àwọn ìjọba Nàìjíríà ọ̀hún wá mọ ìwé débi wípé wọ́n máa rí lẹ́tà láti ọwọ́ UN gẹ́gẹ́ bí àwọn tó ń yọ̀dẹ̀, tó ń gọ̀, tó ń jẹ́ mùmú, tó ń believe pé UN lè kọ lẹ́tà fún èèyàn kan wípé òkè lọ pín ìlú ẹ̀ sí méjì, just like that? Nínú fídíò tí mo play fún yín nígbà kan tí Black Ant tóun sọ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ lọ kó dira o, kó lóògùn jápa o, kó lóògùn àtàbọn, kó lóògùn kìnnìkan kìnnìkan o. Gbogbo àwọn eléyìí wọ́n ti san owó kú, wọ́n ti san owó ẹ̀ fún wọn, nǹkan tó bá wù wọ́n lọ ṣe dẹ̀ mọ́ pé Black Ant náà, òun náà dájú bí nǹkan míì báyìí, ó dájú bí nǹkan míì báyìí. Gbogbo àwọn oògùn tán bá lọ́wọ́ wọn, kódà gan àti ẹ̀rẹ́ ni tán ta kákan tí ẹ̀gbẹ́ pọ́n gbàyàn kan lórúka, kákan tí ẹ̀gbẹ́ pọ́n ní àwọn mẹ́jọ náà lọ, àwọn mẹ́fà ni, àwọn méjì ti disappear o. Bọ́n ṣe wọbẹ̀ náà pẹ̀lú àdá, ń tún mú, ó jẹ́ àdá lọ́n bá lọ́wọ́ wọn. Ẹ wo nǹkan tó mọ obìnrin, ẹ wo ṣé nǹkan tá a sọ wípé a ní ìdílé lè at the end of the day náà fẹ́ àwọn tí ẹ̀ kó látìgbà tán ti gbọ́. Ṣé ó tó rally wa ni? Ó tó àwọn rally tá à ń ṣe, àwọn rally tó jẹ́ pé ìlú gbọ́, ayé gbọ́, ọ̀run mọ̀ nǹkan tó mì, tó bá tẹ̀ jẹ́ pé awareness lẹ́fẹ̀ẹ́ fi ṣe. Èèyàn mélòó gan ló gbọ́? Pépà mélòó gan ló gbé ń sìn? Wọ́n ti because kò wọ́n rí, because bàbá Akíntóyè gan ti bọ́ta, àbí nǹkan tó mọ nǹkan nínú ẹ̀ ṣọ́ máa sọ wípé àwọn ọmọ ni. Ọ̀rọ̀ owó nìyá yìí ń follow ń sìn, ó dẹ̀ fẹ́ fi wá takú sẹ́yìn ọmọ Yorùbá ni. Ẹ má dáwó síbẹ̀ mọ́. Ẹ máa sọ wípé ẹ fẹ́ owó yín padà, ẹ má dá owó síbẹ̀ mọ́. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu sister kan tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó yẹn. Ìlú òyìnbó náà làwọn náà wà, kó má dàbí pé a fi ń ṣe ẹ̀tanú. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́, torí quick message lélẹ̀, breaking news ni. Ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní on the 21 ni, ní alẹ́ àná ni mo gbọ́ news yẹn. Òru ẹ máa ti rí pé after 12 la wà báyìí bí mo yẹn ń bá yín sọ̀rọ̀. Èmi náà fẹ́ fi ṣe breaking news ká tètè jù síta ni, ká má gbé yẹ̀wò. Ẹ má dáwó sínú àpò òmìnira mọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ má dáwó sínú ẹ̀ mọ́. Kò ń ṣe ní kò ń ṣọ̀la lọ́ máa kówó yín jẹ, wọ́n máa máa gbà díẹ̀díẹ̀ náà. Mọ̀ wípé ẹ̀ lè kí ló fẹ́ fi 1 million ṣe? Ṣé wọ́n fẹ́ fi ra Nàìjíríà ni? Ṣé wọ́n fẹ́ fi kórin iṣẹ́ wọlé ni? Ṣé UN tán ti sọ fún yín pé àwọn ti gbàwé, àwọn ti gba gbogbo ẹ̀, ṣé wọ́n tún fẹ́ fowó yín lọ ra ìwé ni? Tí èèyàn bá gbàlú, tó bá jẹ́ ní ìlò gbàlú, bóyá máa ṣètò ìlú yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn tiẹ̀ máa wáyé ná. Within be 2 weeks, bẹ́ẹ̀ ṣe máa run, bẹ́ẹ̀ máa ṣe emergency run, gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, ó kò ń ṣòwò gangan gangan ní nǹkan yìí. Tó bá tiẹ̀ fẹ́ nídìí owó, àwa náà ta pera wa ní YSDM. Àwọn èèyàn nídìí owó, wọ́n fẹ́ travel. Àwọn èèyàn máa ń travel lọ sáwọn ibìkan síbìkan, tó dẹ̀ máa jẹ́ pé bóyá àwọn ẹlòmíì wọ́n máa dáwó láàrin ara wọn, ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ YSDM ló máa fund wọn bọ̀. Kò ń ṣe oní mílíọ̀nù báyìí. Owó táwa ń dá síbẹ̀, à ń dá síbẹ̀ torí ọjọ́ iwájú ni. A dẹ̀ promise àwọn Yorùbá wípé account yẹn máa wà bí gẹ́gẹ́ bá ṣe ní First Bank of Nigeria, bẹ́ẹ̀ náà l'account táwa nílò yìí máa jẹ́. Kò ń ṣe wípé ẹ wá dá 1 million yìí, 1 million, mílíọ̀nù ni o. Náà ẹ jẹ́ ká sáré gbọ́ audio yìí.
Gbogbo hello, mo kí gbogbo ilé o.
Ṣe rí nǹkan tí mo fẹ́ sọ ni pé
Dollars lówó tó wà bẹ́ẹ̀. So owó tó sì fẹ́ dá sí pọ̀ gan-an o. $93,000 péré òun lówó tó wà bẹ́ẹ̀. Ṣẹ́rí owó tó pè yẹn pé kí wọ́n dá yẹn, wọ́n mọ̀ pé owó yẹn ò lè jáde síta tí wọ́n máa fi jẹ ìwọ̀nba ìgbà wà ń bẹ̀ mọ́lẹ̀mọ́lẹ̀. Tó ti because $1 million kì í ṣọmọdé owó, ó kì í ṣọmọdé owó nígbà tó ṣe iṣẹ́ ìbáṣẹ̀jẹ̀ $1, $2, $5. It is not small money, kò kì í ṣe owó kékeré. Tó ti rí so wọ́n mọ̀ pé owó tí àwọn èèyàn tó máa jẹ́ ó máa pẹ́ wọ́n tó lè pé lọ́wọ́ àwọn èèyàn ni òun ni wọ́n fi gba dúró owó yẹn. Àwọn èèyàn kà sí ọkùnrin ṣe rí nǹkan tí mo fi stop láti máa pè sórí SK907 pọ̀jù pé èmi o, mo kì í ṣe baby. Ó ti rí mo lè ti ka, mo ṣe, mo ka history, àmọ́ bí wọ́n ṣe ń gba ìlú, àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń gba ìlú, àmọ́ bí wọ́n ṣe ń gbà. Ó ti rí nígbà tó ti di orí reclamation ìlú kan kìkì kan yẹn, mo ti wò pé ó máa dé message kan tẹ́ pé ó máa sú àwa ìlú, ó máa sú wa, because kò sí ibi tá a ti declare. Tá a bá ti declare ìlú báyìí jams, lẹ́sẹ̀kẹsẹ̀ òun ni àwọn military, gbogbo ibi tó bá jẹ́ ibi jàǹkànjàǹkàn ní orílẹ̀-èdè wa, òun ni wọ́n máa take over lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí tí wọ́n ti ń declare ìlú láì fún wa ní code number. Tó bá jẹ́ pé a ti declare ìlú, a máa ti ní code number wa, a máa fi máa communicate nílùú wa, àní máa lo +234 Nàìjíríà. Tó ti yẹn. So ṣẹ́rí, at this point, SK907, ṣẹ́rí, èmi máa sọ anything tí ẹ̀yin mọ̀ pé ó lè tarnish image yín lórí ìrìn àjò òmìnira yẹn, it is better ẹ sọ síta so that tí ilẹ̀ Yorùbá bá padà dúró, because àti ìgbà Yorùbá nation lọ, àti ìgbà Yorùbá nation, tí ilẹ̀ Yorùbá padà dúró.
Ẹ̀yin náà nígbàgbọ́ bó lè sọ pé àti ìgbà Yorùbá nation.
Ẹ̀wọ̀ ara àwọn tí bí nìyẹn jàre, ẹ má lè sì sí ẹni tó ń sọ̀rọ̀ jàre.
Ẹ máa sọ fún yín.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, èmi tí wọ́n sọ pé àti ìgbà Yorùbá nation, wọ́n ní pé mo máa ń travel.
Wọ́n nígbà tí ní code Ẹ nígbà tí ní code pé wọ́n ti fún wa ní code country wa.
Àwọn láti tí mo ti ń gbé. Yes. So wọ́n ṣe mọ̀ pé tí a bá ti declare ìlú, gbogbo àwọn preparation ìlú ti máa wà nílẹ̀ wọ́n tó declare ìlú fún yàn.
Good.
Tó ti ní bá bá ti declare, àwọn country code tí ká máa lò, tá máa communicate, tó máa jẹ́ ti ìlú wa gbọ̀ngàn, bí ti UK ṣe jẹ́ +44 yẹn, ó ti máa wà nílẹ̀. Tó ti ní ẹ má jẹ́ kó máa fún wa náà, ẹ jẹ́ ká má jẹ́ kó máa lọ fún ara wa. Yes.
Ẹ má jẹ́ kó máa fool wa, ṣe ti ń gbọ́? Wọ́n ní ká má jẹ́ kó máa fool wa.
Ẹ má jẹ́ ká fún wa, ẹ má jẹ́ ká fún ara wa.
Ẹ má jẹ́ ká fool ara wa.
Nísìnyí, mo sì lọ sí Nàìjíríà.
Jí, ẹ má sùn, ọmọ Yorùbá, ẹ jí, ẹ gbé bọ́ọ̀lù yín.
Mo lọ sí Nàìjíríà. Ẹ nine seven, ẹ 907, mo lọ sí Nàìjíríà ní 3 weeks ago. Nàìjíríà passport náà ni mo sì fi.
Ẹ tí ń sọ̀rọ̀ yìí, èmi ò bí ẹ tí ń sọ̀rọ̀
Now, ẹ jẹ́ ká stop ẹ̀ báyìí, ẹ jẹ́ ká stop ẹ̀ báyìí. Díẹ̀ tá a fẹ́ gbọ́ náà òun náà láti gbọ́ yẹn.
Àwọn Yorùbá ló sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kẹ́ kí kẹ́ má sùn.
Nigerian passport, wọ́n dẹ̀ sì ní wọ́n sì ń address wa as a Nigeria. Wọ́n bá gba ìlú ṣẹlẹ̀, tá a bá ti gba Yorùbá nation, tó bá jẹ́ pàṣẹ gba Yorùbá nation lóòótọ́. Ṣe ní flag wa, flag Yorùbá ti máa wà.
Ẹgbẹ́ tá a bá ti gba Yorùbá nation, flag wa ti wà lókè. Kí là ń sọ tí ò dùn yìí? Nínú UN náà, flag Yorùbá nation máa ti wà ń bẹ̀. Gbogbo wa kọ́ la yọ̀dẹ̀, yàtọ̀ sáwọn mùmúdè tó sì ń dáwó, tó believe lórí pé ìyá wa ní document o, ìyá wa ní yẹbi. Gbogbo àṣírí náà la ti ń gbọ́ lẹ́nu. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yìí? Ìsìn ló wá di wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò ń bá màmá ṣe meeting tó bá kàn wá fẹ́ sọ̀rọ̀ lórí ìkànnì ẹ̀ nìkan ni, òun nìkan ni màmá máa ń wọrí ibẹ̀. Kò bá màmá ṣe meeting. Gbogbo yẹn àní scammer ní gbogbo wọn. Àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o, àti Onítìrí o, àti Black Ant o, àti Queen Bean o, bean tó máa ń da rubbish sí ni o, Queen Beans, yeah. Àti Queen Bean o, àti Ìjìnlẹ̀ onírùngbọ̀n ni o, gbogbo wọn pátá ọ̀tá ọmọ Yorùbá ni wọ́n. Pẹ̀lú first time tí máa dárúkọ ìyá lélẹ̀, Màmá Rónkẹ́, kò lọ títí. Ṣé kò yẹ kẹ́ ẹ ti jáwọ́ ni? Ṣé kò yẹ kẹ́ ẹ ti jáwọ́? Ìlú òyìnbó lẹ wà, Ẹ gbọ́ gbogbo nǹkan tí gbogbo èèyàn ń sọ. Ẹ mo dẹ̀ rò, mo rí pé ìyá aládùúà nìyí, ìyá aládùúà nìyí náà, ẹ̀ẹ́dẹ̀ fàdúà jagun kẹ́ni kọ́lọ́run túbọ̀ ṣí yín lójú. Gbogbo àwọn tẹ́ kó lọ gan ní everybody gan ti já kúrò ńbẹ̀, wọ́n ti rójú tú ọ̀rọ̀, wọ́n ti ríbi tọ́rọ̀ ń lọ. Ah! Ọlọ́run ní ká lo common sense, ká lo common sense, just common sense, ká yá wara wa ní brain. Ibo lẹ wá fẹ́ bá wọn dé? Àwọn tẹ́ kó wọbẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ ti kúrò ńbẹ̀. Madam Ronke kò lọ títí. Ah, ó ga o. A gbọ́dọ̀ máa bá àwọn àgbàlagbà, àwọn tó bá ta bá rí wípé bóyá lóye ni wọ́n, ká ì máa bá wọn nírú nǹkan báyìí. Kán kẹtù wa máa rí wípé tó yẹ kó rí bẹ́ẹ̀ já, kẹtù wa máa sunkún lójú gbogbo ayé wípé à kán máa ṣe kinní kan kinní kan, nǹkan tó jẹ́ pé fìfo ni. Èèyàn mélòó ló kù pẹ̀lú yín? Ẹ mọ bẹ́ẹ̀ ṣe rí níbi 6 months ago ni. Wọ́n tún ní kẹ́ máa bọ̀ wípé 1 million. Ẹ mọ iye ọdún, ṣèbí lóyìnbó náà lẹ́yìn náà wà. Mélòó ló kù? Òun làwọn people yẹn náà, ibẹ̀ lẹ́ máa dàgbà sí. Tírun funfun bá ti yọ lórí yín sí times three, in short, àwọn ọmọ yín gan máa bá yín dá nínú 1 million yẹn, because bí mẹ́fà nínú yín gan kẹ́ ẹ lọ jẹ gbèsè, kẹ́ lọ ta lé yín, ẹ kẹ́ lọ ta lé yín, kẹ́ ta mọ́tò, kẹ́ tún fi lọ yáwó fún Dúpẹ́ Onítìrí, á tún gbé nǹkan míì jáde torí ó ní nǹkan tán wá ṣe. Now, ẹ jẹ́ ká gbọ́ last one ká tó mẹ́tò wálé, torí mo sọ fún yín pé pápápá ní ká kan fi tó ra wa létí ni wípé wẹ̀ Dúpẹ́ ti sin àwọn, ó tún ti sin àwọn kan débì kan o. Àwọn tó sì débì kan lọ́jọ́ àná, Chief Sunday Igboho ló gbà wọ́n sílẹ̀. Ǹjẹ́ ẹ gbọ́ kó sọ bẹ́ẹ̀? Ó kàn sọ pé Ọlọ́run ti ṣe, wọ́n ti fi wọ́n sílẹ̀, ẹ kìnnì kan kìnnì kan. Lẹ́yìn ìgbà ló wá ní ẹ bàbá dúdú kìnnì kan dúdú. Ṣó dárúkọ ẹ pé ṣóun lòún gba lọ́ọ̀yà? Ṣé báyìí ni lọ́ọ̀yà náà? Ṣé nǹkan báyìí làwọn ṣe? Ah, ọmọ Yorùbá àdèlà gbọ́n aláwàlà gọ̀jù. Ẹ jẹ́ a sáré gbọ́ audio kejì ká mú pápápá wálé.
Rí àwọn ọmọ Yorùbá, ẹ̀rọ kan fi orúkọ Jésù, orúkọ ànábì kan fi máa kó alómi ẹ̀bẹ̀ jẹ. We need to wise. Kò ń ṣe orúkọ Jésù, orúkọ àná fi gbalẹ̀ Yorùbá o. Ó ní ọ̀kan tó fi gbalẹ̀ Yorùbá, ó dẹ̀ náà tó fẹ́ mọ́ lílẹ̀ ńgbà yẹn kí ilẹ̀ yẹn kó tó dúró. Ọ̀rọ̀ mi yé yín? Gbogbo kí n scammer ni láti petition, occupation, occupation, kéde kan ṣàn, gbogbo ẹ̀ṣàn bọ́lẹ́sọ̀ọ̀sì, ó sọ ọmọ ọlọ́mọ sí prison báyìí o. Ẹmọ tó sún ọmọ yẹn sí báyìí, ṣé ń gbọ́? Wọ́n dá kán pa ọ̀tá wọn, ó ní kán pa ọ̀tá wọn, ọ̀kọ́ta wọn kó end sí life, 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 kán kú sí prison. Ṣé ọmọ yẹn sìn pé wọ́n máa lu gbọ́jà yẹn wọn ní prison, and prison yẹn dèrè, ó máa jẹ́ prison underground tí kò ní sí iná, kò ní sí iná, kò ní sí anything. Ẹrú tẹ èèyàn mọ́ ti yín o. Ẹrú tẹ èèyàn mọ́ ti yín o. Ẹ mẹ́rin kí ó ní tìrì kó tì í wọgbó lọ o. Wọ́n ní kí tó máa ṣe kéré kan sìn bí ẹ̀rì kí mi wọ́n tó pè tó bá tún jáde, tó bá tún kó yín, ọmọ ìpele máa tẹ̀lé yín, èpè ní o. Wọ́n ní ìbùkún fún ọmọ náà tó fi ọgbọ́n ṣe. Ọgbọ́n ta wà láyé yìí. Wọ́n ní ẹni tó ń parọ́ tó bá mọ̀, ẹni tó parọ́ fún mọ̀ olùrọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ ká ṣí ọpọlọ wa, ká ṣí etí wa, ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ẹ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Láti petition, occupation, reclaim, kíní kan, igba, gbogbo ẹ̀ zero ló bọ́ sí o. Ọ̀rọ̀ ṣẹ́rí àwọn ìlú tó ti fẹ́ kó nílùú, ọ̀rọ̀ pé ká kó nílùú kò ń ṣe kan tó gba gidi o. Biafra 1967 àbí 1957 náà ni wọ́n ti ń béèrè tó ti fẹ́ kó ní Nàìjíríà o. How many years sígbà yẹn? Almost 53 or 57 years láwa sí èní. Wọ́n yìí wà ń bẹ̀ o. Kí ni yóò gba gidi? Sùúrù ló gbà. Ọlọ́run bá tó mọ Elédùmarè tó ọmọ yín tó á tó ṣẹ́ ẹ̀ láṣẹ pé ẹ mẹ́kẹ́ nìkan tí ń sẹ́ni kú o. Ìjìnlẹ̀ Marcus ni ẹ bàbá yẹn láti August, I think it's August, October last year, ó ti wà ní Turkey. Ìyẹn ní tìyí ló ti débi tó dé o. Ọmọlọ́mọ tún rèé sìn, occupation, kíní kan, reclaim, òun máa kíní kan, occupation, gbogbo ẹ̀ lórí irọ́ ni o. Tó bá tún tí ẹ̀yin tẹ́fẹ́ lọ jáde again, kò sẹ́ni tó èmi ò èpèlé máa fi sìn yín o. Mo ti ṣe kíni, mo ti pìtì fún yín, mo ti dárò fún yín. Tẹ́lẹ̀ bá lọ ṣe lé ajẹ́pẹ̀lẹ̀ fọ́ra yín ṣe ra yín o. Ẹ mẹ́kẹ́ níbọ̀dì tí ìyẹn iṣẹ́ ọmọdé. We are Yorùbás. Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye. Ẹ mẹ́kẹ́ kí depression wípé à kíní yóò àbúrò gba, ayé yóò gba gìràgìrà, kò gba gidi, sùúrù ló gbà. A máa pín. Ọ̀run ti sọ bẹ́ẹ̀, Olúwa ti sọ bẹ́ẹ̀, Elédùmarè ti sọ bẹ́ẹ̀, a máa pín, ó ti ṣú ọ̀jù. Sùúrù ni, sùúrù ni o.
Sùúrù ló gbà o. Ẹ má kẹ́ anybody tì yín o. Ọgbọ́n tá ń láti ilẹ̀ kíyà ẹ̀ tó dé, ẹ kọ́ máa lọ́gbọ́n yẹn lọ. Ẹni bá dẹ̀ sọ pé òun wá fẹ́ mi, ilẹ̀ máa mú o. Àdàbí tí máa lolú méjì pẹ̀lú kan tí mo ṣe ní Yorùbá Nation yìí, Yorùbá Nation struggle, tí máa lolú méjì nìkan ló kù. Tó yẹ kó mo dúró eré, tí mo gba àbọ̀, tí mo ró ọ̀tún, tí mo rò sí, tí mo dúró tán. Bó kan tó bá sọ lẹ́yìn nǹkan tí mo sọ yìí, á jẹ́ tí ń tọmọtọmọ o.
Bóyá máa rí nìyẹn.
Ọ̀rọ̀ mi yé yín? Ilẹ̀ lè má bẹ̀ tí ilẹ̀, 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 ilẹ̀ àti ayé àti ọ̀run á bí gbogbo ẹni tó bá àdàbí tí máa parọ́ nǹkan tí mo sọ yìí, àdàbí tó pé nǹkan tí mo sọ bá kí n ṣe òótọ́ nìkan ló kù. Ọmọlọ́mọ wà ní prison bẹ́ẹ̀ ẹ̀ sìn, ẹ̀mọ́ tó fi ṣáàjì wọn ni bí terrorists, àwọn tó fẹ́ gba ìlú, bí wọ́n tó ń plan coup lọ́ fi mú wọn, òfin tó fi dè wọ́n nìyẹn o. Bẹ́ẹ̀ tó plan coup nísìnyí, gbogbo yóò bọ́ta, yóò tì ní yóò bọ́ta o. Kún ibi tí kíní ìdè sìn kẹ́ kó dé báyìí, káwọn tè bọ́ta, tó ń gba lọ́ọ̀yà, tó ń dìde, kò ní rí báyìí o. Ẹ ronú yín o.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà ní lọ́ọ̀yà.
Ẹ máa pọ́ kò fẹ́ kí ìran òun kó kú sínú prison àbí ọmọ tòun náà tóun bí kó máa fẹ́ mi o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ wá lọ́ọ̀yà kákàkiri ni.
Tó bá lọ sọ sínú kan tí mo sọ ẹ ní ọ̀rọ̀ òṣì, ilẹ̀ máa bí ẹni o. Àdàbí sẹ́ àdàbí tó àṣẹ òótọ́ ni mo sọ.
Lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá sọ̀rọ̀ òṣì ilẹ̀ máa mú yín ní lágbára lọ́wọ́
Àdàbí tó wáyé pé mo mú mo ṣe èméjì ní Yorùbá Nation yìí pé ah, ẹ ẹ ẹ kí ló ń ṣe tí mo lọ tẹ̀lé politician tó yẹ kó mo dúró tán, òun nìkan ló kù. Àdàbí tẹ̀jẹ̀ tó bá pa ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá yẹn nìkan ló kù, òun ló máa bí ẹni yẹn, á bí tọmọtọmọ, tilétilé láṣẹ Èdùmàrè. Tó máa ṣe rí nìyẹn o. Ẹ fi ọmọ tó kó yẹn, ẹ fi ṣí ọ̀rá yín o. Wọ́n tún sọ sí pé kẹlẹ́ máa ṣe kéré kan sìn ẹ, kẹlẹ́ máa ṣe gbá, kẹlẹ́ máa ṣàwo. Ẹni bá bọ́ta, tó bá gbé ara máa pa ni, ilẹ̀ máa mú.
Ara tún máa pa síbẹ̀.
Tó bá tún sọ sún ilé pé ẹ kiri kan kiri kan, wọ́n sọ fún ìṣẹ̀fẹ̀ gbọ́ ọjọ́ ìgbọ́ pé yóò tó wọn Sunday, ọmọ bàbá Sunday Igboho tó lọ ṣe rally, ẹ pẹ́ nìkan kú, àbọ̀mọ kan ṣe gbá, àbọ̀ gbé wọn wà ní station, pé ọjọ́ ìgbọ́ kan mú wọn wà ní station, àbọ̀ wà ní set tí wọ́n gbà wọn bọ́ta, wọ́n máa gbà wọn bọ́ta. Ẹni bá dúró lórí òótọ́, òótọ́ yẹn ni òun ló máa lékè. Èmi ò support anybody. Tèmi ni pé this thing ó ti ń pọ̀ jù, from petition to occupation, occupation to reclaim, reclaim to gbá agbá to àwo. Ah ah, kí ló dé? À ń sọmọdé náà bàtà ń bì orí ojú ẹni tó ti bàtà ń bì. Adult ní gbogbo wa, bó tẹ̀ tí màá rí ya adult. Kò sọmọ 13, 15 years ń bí. Start from 19, 20 ní gbogbo wa, we are adult.
Àwọn youth wọn náà lọ tí ń
Ẹ mẹ́rin kẹ́nìkan máa tàn yín o. Ọmọlọmọlọ kó ìjìnlẹ̀ lọ́wọ́ àmẹ́ láti more than almost, it's going to almost 6, 7 months nísìn. Bàbá yẹn wà ń bẹ̀, ó níyàwó náà mọ́ o. Ọmọlọmọ náà lọ́nà kọ́ lọ ṣe reclaim àbí occupation lọ ṣe òun nìyẹn o. Wọ́n ti kó ogun wọn sìn, àwọn tèkó sì wà ń bẹ̀ o, àwọn ti Ìbàdàn nìyẹn o, àti mọ̀ tàkúrẹ́ o, tèkó sìn àti mọ̀ tó máa sentence fún wọn o. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹrú tẹ́lẹ̀ ọmọlá kejì mọ́ ti yín o.
Now, ẹ ṣé gan ni, ẹ jẹ́ ká mú ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ yẹn.
Ẹrú tí ọmọ là kejì mọ́ ti yín. Tí ọmọ ti wà láì tó bá ti ro ti ẹnìkan, ibi máa balance ni o, ilẹ̀ á bí o.
Ṣé rí audio tí mo rọra play fún wa yìí Èyí tí brother wa yìí, message tán ti sọ jáde kán tó mú àwọn occupy, bóyá reclaim dẹ̀, àwọn náà mọ orúkọ tán fún gbogbo ẹ̀. Tí brother yẹn wá ń sọ ń bẹ̀ wípé ìjìnlẹ̀ ló sì wà ń bẹ̀ yẹn ò tán tí ì fi sílẹ̀ bọ̀. Mo rí wípé ó lọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní èní yìí ni la ṣe lò ó pẹ̀lú eléyìí tó fi ní ẹni tó bá tún ṣẹlẹ̀ sí, àrá làwọn máa máa rán sí, àwọn máa máa fi èpè sí wọn ni. Ẹ worú àwọn tó lọ yìí sí ibo, ìkànnì mélòó lẹ ti gbọ́? Ṣáwọn Onítìrí gan ṣán gbégbèsè lórí ẹ̀ gan? Àní ṣó yẹ kó níbẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó lọ́wọ́n ní international lawyer gan débi ẹ̀, bóyá wọ́n máa ní local lawyer. Wọ́n wá láwọn sọ̀rọ̀ pé àwọn pe Nigeria lawyer yìí pé bóyá local ni wọ́n. Tó bá jẹ́ pé nǹkan tán ní ó máa mọ̀ ní nàá. Tá bá tiẹ̀ sọ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bọ́ta, ká má gba gbogbo nǹkan tó sọ, ó yẹ ká gba 80% nínú ẹ̀, torí àwọn òun rí wọn ju àwa lọ, òun wọnú Dúpẹ́ ju àwa lọ. Ó wà, wọ́n jọ ṣe meeting ẹ̀, báwọn náà jọ sọ pé àwọn jọ ń ṣe meeting. Ṣèbí ìgbà tí Jìnlẹ̀ dé ni ó yí bíríbírí tó yí kàn wọ́n. Ìgbà tí Jìnlẹ̀ ò tíì dé, Dúpẹ́ àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀, five and six ni wọ́n nà. Gbogbo èyí tó wá ń sọ ń sìn yẹn, ẹ̀ Dúpẹ́ òun bá ìjì ẹ̀ kò ń bá ṣó yẹ kó rí bẹ́ẹ̀, kò ń bá ṣe meeting púpọ̀ tàbí kò ń bá ṣe gbogbo yẹn, story ni, story story. Èyí tó pera ẹ̀ ní tẹ́nì yẹn, ìyẹn ló ti kọ́kọ́ já. Irú nǹkan báyìí náà ni ò bá ṣẹlẹ̀ bọ̀ yẹn náà ti rí tó fi ló bọ́ta. Ó ní àti àwọn A àti B wọn wípé òun ò rí nǹkan kan bẹ̀. Ìyẹn tètè lo fast, bóyá fast kí la máa pè náà, ó ti tètè lo, ó ti tètè smart, ó smart ni.
Kò yé yín? Ó ti smart, ó smart gan ni. Ó tètè wò ó wípé àwọn eléyìí náà, nǹkan ìdọ̀tí leléyìí máa jẹ́, jẹ́ kóun tètè ya já everybody sílẹ̀. Bọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tó ọ̀nà fún lọ́nà ọ̀run òun nìyẹn fi dúró síbẹ̀. At the end of the day, nsìn kí ló fẹ́ fi wẹ̀ mọ́ fún wa? Bọ́dà mi àti sísà mi, láì má fọ̀rọ̀ gùn, àwọn tán kó situation tán wà, òun la gbé wá láti iléeṣẹ́ ìròyìn fẹ̀rífẹ̀rí pé kájọ gbéyẹ̀wò, kájọ fi tóra wa létí. Bíbá yìí la máa mú ètò ìdúró sí ní ọjọ́ títí òní. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí iṣẹ́ mọ̀ pé kéékèèké báyìí náà làṣẹ yín tí Facebook, ẹ bá wa dá sí gbòòrò, ẹ bá mi share, ẹ bá mi love, ẹ bá mi fi comment sílẹ̀ ńbẹ̀. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tẹ̀yin máa darapọ̀ mọ́ wa lélẹ̀ lórí ìkànnì yìí, ẹ orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ̀ṣọ́yọ lọ́dọ̀ títí yín náà. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Ẹ bá mi subscribe, bá mi like, ẹ bá mi fi comment sílẹ̀ ńbẹ̀. Kọ́lọ́run jẹ́ ká ní ọjọ́ rere. Bye for now, one love, bye.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.